Your twin brother is an ex-convict.
I came from the exact same streets. I chose to be a better man.
Ọlọ́pàá ọ̀daràn.
Falz jẹ́ olórin orílẹ̀-èdè Nàìjíríà tí ó ní ẹ̀bùn púpọ̀, kìí ṣe akọrin nìkan, bákan náà ni ó jẹ́ òṣèré àti agbẹjọ́rò. Falz di ìlúmọ̀ọ́ká pẹ̀lú àrà ọ̀tọ̀ tí ó ń gbà kọ orin rẹ̀ pẹ̀lú àwàdà àti ìṣẹ̀lẹ̀ àwùjọ.
Let's go. I could be the one to call. Listen when you wanna talk. Walk you home by 4 o'clock. I could be your gentleman. Pick you up from your place, take you out on a date. Something real, never fake. Me, I'm just a gentleman.
Falz tún ti di olókìkí ní ilé-iṣẹ́ fíìmù ti orílẹ̀-èdè Nàìjíríà. Ó ti farahàn ní ọ̀pọ̀lọpọ̀ sinimá láti ṣe àfihàn akitiyan òṣèré rẹ̀.
I just need a little piece of information from you, sir. Who are the Ojuju Boys?
Ojuju Boys.
Ó ní agbára láti lo gbàgede yìí láti sọ àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ láwùjọ. Pẹ̀lú ọkàn líle ni ó fi ń sọ àwọn kókó ọ̀rọ̀ bíi ìbàjẹ́, ìrẹ́jẹ àti àìṣedéédé nínú orin rẹ̀ àti àwọn àlàyé gbangba.
Jimmy dey vex, he come dey shout. But Maruwa roundabout. Mr. Jimmy dey follow Okada shout. But Maruwa roundabout. Yeah, Jimmy Pamoto, biggie biggie moto. Jimmy Olowo, he just win the lotto.
Ọgbọ́n eré ìdárayá onílàákàyè rẹ̀ jẹ́ kí àwọn àtẹ̀jíṣẹ́ rẹ̀ pàápàá ní ipa sí i, àti pé ó ti gba àwọn àmì ẹ̀yẹ lọ́pọ̀lọpọ̀ fún àwọn ìlọ́wọ́sí rẹ̀ sí ilé-iṣẹ́ amúlùúdùn ní orílẹ̀-èdè Nàìjíríà.
Dr. Quack, abi, what is your name again?
Actually, it's Dr.
Hang it. Just hang it over there. I didn't know where you obtain your qualification from. But whatsoever plays it in your memory, that maybe because you are the one chosen to castrate this occasion, you believe that maybe that means to say that I'm not somebody that is balanced upstairs, and you yourself, you are a normal person, abi?
Ó lo ẹ̀bùn rẹ̀ pẹ̀lú ọ̀yàyà láti lo ohùn rẹ̀ fún ìyípadà rere, èyí ti jẹ́ kí ó di ààyò nínú ọkàn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn.